You know, I'm just from Monday now. That is why I said, let me follow this my followers to just hear my views the way I'm feeling now. So I put everything out. I don't have anything to say anymore for now. For now. Because my focus now, you people should help me watch because I was unable to sleep. Yesterday, when I hear someone that is at my gate yesterday, everything was, I was shaking. So that thing is still affecting me till now. That is why I said Falana and his Wunmi, which is Mohbad wife, they should help me watch them.
Right.
If anything happened to me, they should hold them. That is it. So please, make everything dey.
Baba,
I'm listening, sir.
All right. You have said this before and you are repeating it, that if anything should happen to you, they should be held responsible.
Yes, yes.
All right. What about Nigerian police?
Nigeria police, according to what I heard, they say they are still at work. They are still looking for the, I mean, the autopsy result. They are waiting. So that is what I hear from them. But I said it earlier, they have disappointed me in many ways because during the time of my need of help, they refused. They refused. So that is the reason why everything was just narrated. You know, my intention is to carry Mohbad to the mortuary. But when I reach mortuary without police report, what am I going to do? Doctor report is hanging with Wunmi, which I didn't know. It was later that I didn't know that the result of the threat is with Wunmi. And we entered to that mortuary at the same time. He was still denying that he didn't follow me. She's there, and everybody was there. So I've been repeating all these things several. So that's for that for now. So thank you very much.
Sorry, sorry. That will be later. All right.
Ẹ jọ̀ọ́, ẹ bá a béèrè nípa DNA, ṣé bàbá yìí fẹ́ ṣe? Please.
Anyway, sorry, ladies and gentlemen, panelists, can you see Baba's video, please? Are you seeing Baba on the screen?
Yes, yes, we can see Baba.
Is the live video on?
Ṣé àwọn sọ Yorùbá wọn á lè sọ ohun tó wà nù wọn kẹ́ translate ẹ̀, please.
Is it ẹjọ́ ṣé live video yín, ṣé fídíò bàbá ṣó wà open or closed? Are you seeing Baba's?
Bẹ́ẹ̀ ni.
Ó wọ́pùn ó.
Yes, we can see.
Àríwọ̀n kedere, ẹ jẹ́ kán sọ Yorùbá, please. Á kán translate ẹ̀.
Okay, we still have to speak Yoruba.
Okay, bàbá ní kẹsàn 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 Yorùbá in summary. Ìpè kí àbí please, I don't think you need to stress the Baba anymore because
Please don't stress him. Ẹ má stress wọn.
Baba ní kẹsàn Yorùbá in summary.
Ẹ wò ó, ti rẹ bàbá náà.
Ọ̀rọ̀ ti pọ̀. So méjèèjì mo fẹ́ sọ ń bẹ̀.
Somebody that has been fasting.
Ohun tí mò ń try àti sọ fún yín ni pé a ní láti ojú alákànfi sọ́rí kí gbogbo wa lajúlẹ̀ because ohun tí mò ń rí sí i tí bàbá Fálànà lè rí wípé ọmọ yìí ń threaten mi, ó dẹ̀ fi kú threaten mi, ó dẹ̀ tún gbà á má bẹ́. That means wọ́n lè ṣe oríṣiríṣi kan tí wọ́n ní sọ́kàn yìí, wọ́n lè ṣe fún mi. Ọkàn mi ò balẹ̀. Mò ń kúrò bí kan síbì kan ni, mò ń torí òkè dórí òkè ni. Kí ni ìtumọ̀ eléyìí? Wípé Fálànà pọn Wùnmí sẹ́yìn, ó dẹ̀ ń threaten mi sí iná, ó dẹ̀ tún back ẹ̀. Ìyẹn mo fi sọ pé tí a bá kọjá ń Kétu, a rí ère tó wà ń bẹ̀ tó sọ ti Gani Fáwẹ́hìnmí. Tí bàbá yìí náà bá fẹ́ repetition yìí náà lọ́jọ́ iwájú, kó mọ̀ pé mo lose ọmọ tèmi nìyí náà, ọmọ tí ẹ̀ dẹ̀ wà nínú ayé náà. Tó pẹ̀lú pé mo ṣe lose ọmọ mi, ó tún fẹ́ máa threaten mi pẹ̀lú ẹ̀, ó dẹ̀ ń pọn ọmọ yìí lẹ́yìn. Ṣé torí owó náà ni? Àwọn ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ọmọ Nàìjíríà lélẹ̀ ní gbogbo akáfojú sọ́nà kọ́ má lọ da gbogbo ẹ̀rú torí wọ́n ti fẹ́ sọ mí lórúkọ tí mi ò kì í jẹ́. Ẹ ṣé gan ni, thank you very much.
Well, ladies and gentlemen, I think we need to allow Baba to rest.
So.
And I know that every is definitely going to talk to us. And please,
God bless you, bàbá, ẹ̀ ní kú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa ṣe àṣeyọrí.